Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ẹ jọ́mọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Yorùbá tí ń bẹ ń gbèrè òkun àti Yorùbá tí ń bẹ ń gbèrè ọ̀sà, gbogbo yín mo kí o. Ọ̀yá, ẹ súnmọ́ bí. Ẹ yá mi létí ìtọ̀tún, ẹ fi tòsì lẹ̀. Ìwọ tó máa pariwo ẹ̀yìn dídùn, àbí ìwọ tó máa pariwo àyà dídùn. Ẹ̀yin ni mo fẹ́ fún ní iṣẹ́ yìí tàbára ríro àìnídìí. Ẹ lọ tọ́jú igbá ẹ̀yìn ìjàpá. Igbá àyà ìjàpá ṣẹ mọ̀ kó di méjì. Kúlùsọ kòkòrò, kòkòrò kúlùsọ yẹn, àwọn ẹlòmíràn ní gúlùsọ, àwọn ẹlòmíràn ní kúlùsọ. Bẹ́yìn bá ti pè bẹ́ẹ̀, ẹ sá ti mú kan, kúlùsọ ni. Iyekíye ẹ̀wà kọ́pọ̀, ẹ gún papọ̀ mọ́ igbá àyà ìjàpá àti ẹ̀yìn ìjàpá yìí. Ẹ bá ti á gbìyànjú tẹ, tá bá rí pé ẹ bá rí bí pa pẹ́pẹ́, ẹ lè gbé fẹ́rọ, kọ́ kẹ́rọ lọ̀ lọ́ọ̀kan. Tẹ́rọ bá ti á lọ̀ tẹ́ kàn dá kòkòrò kúlùsọ yẹn sí ní, ẹ tún lọ̀ mọ́ tó kúnná lọ́múlọ́mú. Ẹ wá wá káńfọ̀ rogodorogodo òun, iyekíye tẹ bá ní. Ẹ gún papọ̀ mọ́ kẹ́ ẹ forí ko. Èèyàn mi, ẹ̀mí wọ́ra. Cháká lára ó máa rí. Kí ni mo pè é? Cháká òun lára ó máa rí. Ó sì jẹ́ nu. Yọ̀yẹ̀ wá kò ní yẹ ẹ lẹ́. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298. Ẹgbàá kan sí +2348133155111, +2348133155111. Nọ́mbà orílẹ̀-èdè Benin ní +22954651928, +22954651928. Tẹ́ bá pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Níbo lọ̀dọ̀ mi lórílẹ̀-èdè Nàìjíríà? Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí, ṣùgbọ́n ìlú Ìkòròdú ni mò ń gbé. Ṣé ń gbọ́ mi yé dáadáa báyìí? Ẹ bá ti dé Ìkòròdú Garage, ẹ wọ mọ́tò tí ń lọ sí Báyékù. Ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, ẹgbẹ̀lẹ̀ lọ́yà. Níbo lọ̀dọ̀ mi lórílẹ̀-èdè Benin? Ẹ bá ti dé Kòtè Dégàkọ̀, níbi Túndé tí ń ta mọ́tò, níbi ẹ̀yìn ọjà Dégàkọ̀, ibẹ̀ lọ̀dọ̀ mi, bí àwọn tó ń ta àǹtẹ̀kẹ́, ibẹ̀ ni o. Títí di March tí ń bọ̀ wá, á pàdé ara wa lórílẹ̀-èdè Benin. Ẹ̀yin ará Abidjan, ẹ kú ojú lọ́nà. Títí oṣù kẹsàn-án, á pàdé ara wa ní Sódèsì Makasi, Àbòbò, ibẹ̀ ní ọ̀dọ̀ mi ní orílẹ̀-èdè Côte d'Ivoire, ó sì jẹ́ nu. Yọ́ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. Ohun tá a fẹ́, Ọlọ́run ṣe, èyí tá a fẹ́, Ọlọ́run kò lè jìnnà sí wa. Ire o, ire kàpìtì. Ẹ má tíì lọ, ọ̀kẹ́ yọ̀kan.